Ọ̀bọ̀ Ifá ní agbó, Ifá ló ní atọ́. Orúkọ mi ni Ifátìmílẹ́yìn Adégbọlá tí ó wáyé mọ̀ sí Ta lọ́lọ́run.
Bàbá, ní ọjọ́ tèmi, a rí gbogbo àwọn èèyàn tí wọ́n wọ aṣọ, àwa rí pé wọ́n kọ ẹ̀là ẹ̀là sí i. Àmọ́ tó jẹ́ ìjọ lójú nínú aṣọ tá a rí tọ́wọ́ nígbà tá a máa wo ìyẹn, a rí pé ẹ̀là not a Jesus. Ǹjẹ́ ẹ lè ṣàlàyé tó jẹ́ ẹ̀là fún wa?
Nítòótọ́ ni ẹni tí gbogbo tá a kà fọ́ Jesus sí. Tó náà ní ìyá tí kò sí ní bàbá. Ẹ̀dá kan kó tó ṣe iṣẹ́ ìyanu. Táwọn bẹ́ẹ̀ pẹ̀lú ẹ̀sìn tí wọ́n àwọn bàbá wa fẹ́ fàyè gbà wọ́n láwọn tó yà àwọn babaláwo fẹ́ fàyè gbà wọ́n. Wọ́n sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀. Ìgbà àwọn babaláwo tó àlá. Àwọn babaláwo kan ní o, ilé babaláwo, àwọn babaláwo kan gbà náà wọ́n wá gbà. Ìtàn eléyìí ó fẹ́ jọ mọ́ ìtàn ẹ̀là. Ike bẹ́ẹ̀ sọ̀rọ̀ bí Jésù tí wọ́n bó ṣe rí ìpẹ́ là ló fẹ́ nìtàn fẹ́ farapẹ́ làwọn kan fi sọ pé bóyá ká lò ní Jésù náà torí wípé ìtàn wọn fẹ́ jọra wọn. Ṣùgbọ́n àwọn babaláwo mọ̀ pé kèsò Jésù torí ìdí tẹ́ fi jẹ́ pé kèsò Jésù ni. Nígbà tí Ẹ̀là dé, ó bá tá à ń rúbọ, tá à ń dáfá, tá à ń rúbọ, tá à ń ṣètùtù. Ẹ̀là tiwa ò tako ẹbọ rúrú, kò tako ètùtù, kò tako gbogbo oògùn tá à ń ṣe nílẹ̀ kóòtù òjíire. Ṣùgbọ́n Jésù àti pé ẹ̀là tiwa ilẹ̀ káàárọ̀ òjíire ń bí Òtúfẹ̀ lẹ̀là tiwa dé sí, kò dé sí ilẹ̀ Ísírẹ́lì. Ẹ̀là tiwa Yorùbá èdè tó ń sọ. Ṣùgbọ́n Jésù tiwọn ó wá ní ilẹ̀ Ísírẹ́lì. Jésù wọn gbàtọ̀ sí tí àwọn ọmọlẹ́yìn rẹ̀ dé tí wọ́n gbé Jésù débì. Ètí Jésù ni wọ́n sọ fún mi pé èyí gbọ́dọ̀ sọ́lọ́run pẹ̀lú mámọ́nì sẹ́ǹdá o. Ètí Jésù àti sẹ́lànú o. Jésù tí wọ́n gbé bí wọ́n gbọ́dọ̀ sọ́lọ́run pẹ̀lú mámọ́nì. Ó tako ifá dídá, ó tako ètù ṣíṣe, Jésù tako ẹbọ rúrú, ó tako ògùn ṣíṣe. Àwọn ìjọ kan tó wà ní wọn tí wọ́n lóògùn. Gbogbo ètí Jésù tí wọ́n sì tako, ẹ̀là tiwa ò tako. Sẹ́ni pé òsì ẹ̀kan náà. Ẹ̀là tó délẹ̀ tó nípa àrúbọ, àṣọ́ògùn, àṣẹ́tutù tí yóò tako. Jésù tí wọ́n tó dé tó sọ wípé káwọn ti ní kó má ṣọ́ọ̀gùn mọ́, mámọ́nì ni àwọn ti ní. Jésù wọn ló dé ló ń jẹ́ káwọn wọ́n fáwọn ọmọlẹ́yìn rẹ̀ pé èṣù kan ní Sátánì tí wọ́n ló sàfẹ́ máa rí lẹ́sì tó yẹ mọ́ra wọn. Àwọn ààrẹ ń jẹ́ Yorùbá adádúró pẹ̀lẹ́sìn wa. Àwọn kẹ́lẹ̀ mọ́ sọ wọn pé máa gbọ́ pé ẹ̀sìn àṣà làwà ní àlẹ́sìn. Ẹ̀sìn lá ní ẹ̀sìn lẹ́sìn Yorùbá kì í sàṣà àṣà wèrèwó. Ẹ máa gbọ́ ẹ ìdílé ní pẹ̀lásà ní. Torí pé gbogbo àwọn ọmọ Yorùbá a ti lọ sínú Christian and Islam. A ti pọ̀ sínú Christian and Islam. Tó yẹ yín àti Christian àti Islam ó dẹ̀ tako ìṣẹ̀ṣe tiwa, ó tako ẹ̀sìn Yorùbá. Àwọn Yorùbá fẹ́ pọ̀ ní Christian, kò fẹ́ pọ̀ ní Islam. Wọ́n àmọ́ sọ tó bá ìsìn sọ̀rọ̀ wọ́n mọ̀ gbàdé babaláwo lọ. Wọ́n àmọ́ ẹ̀pẹ́ àṣà wa lélẹ̀ ẹja mú mọ́. Torí ẹ̀sìn Christian and Islam ó tako kẹ́yìn òṣoògùn, kẹ́yìn orúbọ, kẹ́yìn òtẹ́tùtù. Kẹ́sìn kankan ẹ̀sìn Yorùbá láwọn ṣe àrùbọ àdàfà gbogbo Islam Christianity yìí náà bẹ́ẹ̀ bá dọ́dọ̀ wa náà àwa náà ní èmi ò lè sọ̀rọ̀ kan tó gbẹdọ̀ wájú àfa àbíwájú pásítọ̀ láìláì. Ó ju àwọn ọmọ tán.
Bàbá, kí wá ní àmọ̀ràn tí ẹ ní fún àwọn ọmọ Yorùbá tó jẹ́ pé nǹkan gbé dání wọn gẹ́gẹ́ bí góòlù tí wọ́n wá fi wá gbé bọ̀ sílẹ̀ náà?
Àwọn ọmọ Yorùbá èso máa lè gbogbo wa là ń ṣe àfihàn ṣe ń kọ̀rọ̀ ní kọ̀rọ̀ ní ìṣòtọ́ mi níta ìwọ̀n pé gbogbo wa gbangba mo jẹ́ àlùkẹ́lẹ́ gbogbo wa, gbogbo wa là ń ṣe bọ́ọ̀lù bá dojú tẹ́jọ́ bá sọmọ jẹ sẹ́kọ̀ àti àlẹ́ kà sí lẹ́yìn ìjọba jáde ní tẹ́jọ́ bá ṣe wàràwàrà ní ìsìn àwọn ọmọ jẹ́rìí tá pè tẹ́jọ́ fi dá sẹ́kùn sí yóò jẹ́jẹ́ ní gbogbo là ń ṣe. Ìmọ̀ràn tí wàá tó ní fún wa ni pé àwọn ti tàwọn àbára kan láti káwọn ọmọ sí ilé ètò, wọ́n ti kó wọn sí ṣọ́ọ̀ṣì. Ìmọ̀ràn tó wà nípa ni pé kí ògbówó padà lé kíní yìí, ẹja gbélé ní ẹ̀sìn wa ní kì í ṣàṣà, ẹ̀sìn wa ní kì í ṣàṣà, ẹ̀sìn ni.
Ẹ bá a ṣàdúrà fún àwọn tí wọ́n gbé ètò báyìí kalẹ̀.
Gbogbo àwọn tó gbé mẹ́tò kalẹ̀ láti fi máa rántí òjíṣẹ́ wa ẹ̀là ní bí oṣù mélòó sẹ́yìn, bí oṣù 5 sẹ́yìn, aṣọ́dún èṣù náà lẹ́kọ̀ọ́. Àyájọ́ ọdọọdún báyìí, àmọ́ rántí àwọn ojúmọ̀ aláyọ̀kan, àmọ́ ti gbọ́ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, á ṣe tògún, á ṣe ti Ṣàngó, tọ̀sún náà tún bọ̀ tàbí lọ sí lọ́sọ̀gbọ̀ láti mọ̀ gbogbo ẹni tó bá ń tó bá sagbẹ́tẹrù gbogbo Yorùbá káàkiri àgbàlá ayé. Lákọ̀ọ́kọ́ mọ́ kọ́ dúpẹ́ lọ́wọ́ bàbá mi ọbẹ̀ làgbáyé, àwọn olólùfẹ́ ṣẹ̀ṣẹ̀ ni. Mo tún wá dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ lẹ́yìn gbogbo Yorùbá tó wà ní àṣọ àpáwátá, wọ́n gbé ẹ̀sìn Yorùbá rù ni. Àwọn èèyàn tí ọ̀fẹ́ gbọ́, wọn ò fẹ́ gbọ́, wọ́n ti gbé àwọn tó àdásùrà, wọ́n ti gé wọn létí lọ. Ó bá pè lẹ́sìn, ó bá pè lásà, àwọn sáré pé tí bàbá àwọn ni. Àwọn náà ti dé òun yẹn, wọ́n ti láwọn òyìnbó yẹn pé ẹ̀bọ ni wọ́n rú lọ́hùn. Wọ́n ti bá òyìnbó yẹn ẹ̀bọ náà rú. Ẹ lọ sí Cuba, ẹ lọ sí Brazil, ẹ lọ sí Kuwait, ẹ lọ sí gbogbo ẹ̀. Ẹ jọ ṣé Toyota tí wọ́n ń gùn yìí, Toyota tí wọ́n ń gùn, orúkọ bàbá ẹnìkan ní China. À ń Honda, à ń gbọ́ Hyundai, orúkọ bàbá tiwọn, wọ́n fi sára mọ́tò, wọ́n fi sára ọ̀kadà. Àwọn ọmọ tó sọ ogbó kúrú yìí, wọn ò lọ ṣọ́ọ̀ṣì, wọn ò lọ mọ́ṣáláṣí rí. Àwọn ọmọ ẹlẹ́pọ̀ ìlú wọn ló sọ gbogbo mọ́tò táwọn yìí. Àwọn oníṣọ́ọ̀ṣì ọmọ mọ́ṣáláṣí kí la produce. Àwọn oníṣẹ́ kan produce láì dákẹ́ wọn fi tọ́ra wa jẹ́ ká máa gbowó gbàlọ́wọ́ eléyìí. Àwọn ará Saudi gbé mílíọ̀n, àwọn ará Israẹli, àwọn náà ìsàmẹ́wàá gbogbo nígbà tó kàn wọ́n jẹ́ nìyẹn náà. Nígbà táwọn wọn sọ wá sáyé ìdílé sí àwọn èèyàn. Bẹ́ẹ̀ ni sọ tèmi kú mo ṣe wáyé, kò sí ìkó sí ìkó dábí dúró, ikú ìkó dábí dúró, olóògbé sì ní kú ikú ní sọ́wọ́ ìdílé kan.
Àdúrà fún àwọn mídíà láwọn náà tó wà.
Gbogbo ẹ̀yin mídíà, kí wọ́n kọ́ bẹ̀rẹ̀ àkọlé àwọn èèyàn mi, àwọn ta Ọlọ́run mídíà ẹ̀ ní dààmú o, mídíà Aláàfin àṣà ẹ̀ ní dààmú, àṣà Yorùbá náà wà bí gbogbo yín ẹ̀ ní dààmú o, àti gbogbo yín ìpọlọ bá yín ṣe, gbogbo bá yín ṣe, gbogbo bá yín ṣe. Ẹjẹ́ fífá kan, ayé ìfá kan súre fún yín. Ifá lókùúta làyà làmọ́sẹ̀jẹ̀ adé afọwọ́ ọmọ adé àgbẹ̀rẹ̀ àrùn. Ǹjẹ́ ọmọ wa kì í tójú ọwọ́ fún ọmọ ẹsẹ̀ ní tójú ẹsẹ̀ wọ́n dànù. Ifá wọ́n já tójú rẹ, wọ́n já tójú rẹ kó ìyẹ̀rẹ́ ara gé oko mọ́ kì í wọ́n dànù, gbogbo yóò ní wọ́n dànù. Ẹ̀yin tẹ́ wá lọ́dún láti wálẹ̀ mi láṣẹ lọ́wọ́ òrùn mọ́lì láṣẹ lọ́wọ́ ifá mo ṣẹlẹ̀ àbọ̀yẹ̀ làbọ̀ yẹ̀ làbọ̀ ìwọ iṣẹ́ o. Ifá lágbó àtọ̀.
Àwọn àbí ó sì kẹyọ kan.
Ọ̀yà fífi ayé náà kí èwo ni màá rí mi. Wọ́n lórí tòkè yìí ẹ̀ wọ́n lórí méjì wọ́n lórí méjì. Wọ́n jẹ́ bí amọ́tò adé ẹjọ́ fún àbúrò ẹ̀. Ọmọ dáadáa wọ́n ló fàájì bí wọ́n fún yẹn o. Ọmọ tó fàájì ìyàwó mi fàájì gbogbo yín lọ, ìyàwó mi fẹ́ ta pọ̀.
You have picked it up, right? Right?
Ṣé dáa fún mi? Àwọn ti dá.
Ok. Ó wà nídìí program 100 ní màrí mọ̀ ẹ̀ mọ̀ ẹ̀.
Bàbá ìfẹ́ jáde wọ́n lọ́wọ́ àlẹ́.
Ok.
Kí ni túmọ̀ ìṣẹ̀ṣe tó lè yé wa?
Ẹ̀rí wa. Máa tẹ́lẹ̀ onímọ́tò yìí wà ní iwájú mọ́tò òun, ó lóun fẹ́ jáde. Ẹ ó fẹ́ ká ẹrìn sí fẹ́ jáde síwájú kó lè bàtà ìgbà.
Bàbá ní ìṣẹ̀ṣe nípa mímọ́ wa. Ìyá ní ìṣẹ̀ṣe nípa mímọ́ wa. Ìyá ní ìṣẹ̀ṣe nípa mímọ́ wa. Ìyá ní ìṣẹ̀ṣe nípa mímọ́ wa. Kí ni túmọ̀ ìṣẹ̀ṣe tó lè yé wa? Kí ni túmọ̀ ìṣẹ̀ṣe tó lè yé wa?
Tó jàre.
Ta lọ́lọ́run lè lé? Ta lọ́lọ́run lè lé?
Àdó náà àdó sí.
Mọ́tò wo ló fẹ́ jáde yẹn? Black yẹn.
Ó fi kẹ́ sẹ́ǹtì wa lórí fún. Ẹ mọ gbogbo ẹ̀ máa kó Òun nìyà.
Ẹ wé sínú ọkùnrin ni. Tí wàá dáná báyìí. Gbogbo ìgbà ló sọ fọ́tò.
Òun náà ni.
Ẹ ṣáà mú dání.
Ẹ̀yin ṣáàjòjì. Ẹ̀yin ṣáàjòjì wà.
Máa gba pásínà yẹn. Pásínà yẹn ẹ bá fún. Ẹ bá fún ìyàwó mi bẹ́ẹ̀. Ẹ máa rí ẹnìkan tó wọ òkè blue. Ẹ bá fún ní pásínà mi yẹn. Mi nídìí yẹn. O fóònù náà fi ya gbogbo ẹ̀. Àwọn èèyàn ṣùpọ̀ mẹ́tò máa gbà náà. Ok. Facebook.
Ká má gbàgbé